Hallelujah. Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi lórúkọ Jésù Olùgbàlà. Ọjọ́ òní, ayọ̀ la ó rí nínú rẹ̀. Lọ́jọ́ òní, ọfà ọ̀tá ò ní bà ọ́, ọfà òkùnkùn ò ní bà ẹ́. Ní ìjáde lọ rẹ lónìí, lórúkọ Jésù ò ní wọnú ewukéwu. Lórúkọ Jésù ọ̀nà rẹ ò ní dàrú. Lórúkọ Jésù ọmọ aráyé ò ní fi ọwọ́ ìbànújẹ́, ò ní fi mú ọ léjìká. Mo kà fún wa láàárọ̀ yìí láti inú ìwé Psalm orí 90 ẹsẹ̀ 13, 14 àti 15. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí ni mo fẹ́ lò fún wa láti súre fún wa ní àárọ̀ yìí bí a ṣe ń jáde lọ. Yí padà, Olúwa, yóò ti pẹ́ tó. Ṣàánú fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Tẹ́ wa lọ́rùn ní òwúrọ̀ nínú ìṣeun ìfẹ́ rẹ, kí àwa kí ó lè kọrin fún ayọ̀, kí inú wa sì dùn ní gbogbo ọjọ́. Mú inú wa dùn bí ọjọ́ tí ìwọ ti pọ́n wa lójú fún ọjọ́ púpọ̀ tí àwa ti rí wàhálà. Hallelujah. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí òun ni mo fẹ́ lò fún wa bí a ṣe ń jáde lọ lónìí. Mi ò mọ ibi tó ti dàbí ẹni wípé Ọlọ́run kọ̀yìn sí ọ. Mi ò mọ ibi tó ti dàbí ẹni wípé o ti di ẹni ìkọ̀sílẹ̀, o ti di ẹni tí Ọlọ́run ò tẹ́wọ́ gbà. Mi ò mọ ibi tí iṣẹ́ rẹ ti di ìkọ̀sílẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tó dàbí ẹni pé Olúwa ti kọ̀yìn sí ọ. Mo wí ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní ìjáde lọ rẹ lónìí. Ọlọ́run yóò tẹ́wọ́ gbà ọ́, yóò tẹ́wọ́ gba iṣẹ́ rẹ. Ọlọ́run yóò tẹ́wọ́ gbà ẹ́, yóò tẹ́wọ́ gba àwọn ọmọ rẹ. Lórúkọ Jésù Olùgbàlà, àánú Ọlọ́run máa wà lórí ayé rẹ. Àánú Ọlọ́run máa wà lórí àwọn ọmọ rẹ. Àánú Ọlọ́run máa wà lórí iṣẹ́ rẹ. Ní orúkọ Jésù Olùgbàlà, ní ọjọ́ òní, ọ̀run máa tẹ́ ọ lọ́rùn níbi gbogbo tó ti fẹ́ kí Ọlọ́run tẹ́ ẹ lọ́rùn lórí iṣẹ́, lórí ọmọ, lórí ìdáwọ́lé, kí Ọlọ́run kó tẹ́ ọ lọ́rùn, kó fi ìṣeunfẹ́ rẹ̀ kó fi dé ọ ní adé, kó fi ìṣeunfẹ́ rẹ̀ kó fi la ọ̀nà fún ọ, kó fi ìṣeunfẹ́ rẹ̀ kó fi ṣàánú fún ọ, kó kọrin fún ayọ̀ lọ́jọ́ òní, kí inú rẹ kó sì dùn. Ní orúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí fún ọ. Ní gbogbo ọjọ́ òní jálẹ̀, gbogbo ìṣẹ́jú tó wà nínú ọjọ́ òní, gbogbo wákàtí tó wà nínú ọjọ́ òní, nínú rẹ fi máa dùn. Ìṣẹ́jú kọ̀ọ̀kan nínú ọjọ́ òní yóò mú ayọ̀ fún ọ wá. Wákàtí kọ̀ọ̀kan nínú ọjọ́ òní yóò mú ayọ̀ fún ọ wá. Gbogbo ibi tó ti fẹ́ gbọ́ lónìí, ayọ̀ ni wàá gbọ́, o ò ní gbọ́ ibi. Ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún wípé mú inú wa dùn bí ọjọ́ tí ìwọ ti pọ́n wa lójú fún ọjọ́ pípọ̀ tí àwa ti rí wàhálà. Mo wí lórúkọ Olúwa, mi ò mọ gbogbo ibi tó ti gbé rí ìpọ́njú. Bí òun ṣe ń jáde lọ lọ́jọ́ òní, inú rẹ ò tún bàjẹ́ mọ́ láéláé. O ò ní rí ìpọ́njú lórí ọmọ, o ò ní rí ìpọ́njú lórí ọkọ, o ò ní rí ìpọ́njú lọ́jọ́ òní. Lórí aya, ojú ò ní pọ́n ọ. Lórí ìdáwọ́lé rẹ, ojú ò ní pọ́n ọ. O ò ní ríbi, o ò ní sunkún lọ́jọ́ òní. Lórúkọ Jésù, o ò ní ọfà àṣedànù kò ní bà ọ́. Ọfà wàhálà, ọfà òfò, bóyá tara tàbí ti tẹ̀mí, lórúkọ Jésù kò ní bà ọ́. Lónìí, o ò ní pasán, o ò ní pàdánù, o ò dẹ̀ ní pòfo. Bẹ́ẹ̀ ló máa rí fún ọ. Àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí mo fi súre fún ọ ní ọjọ́ òní bó ṣe ń jáde yìí yóò ṣẹ mọ́ ọ lára. Ìdààmú ò ní jẹ́, ìdààmú ò ní dé ọ̀dọ̀ rẹ. Lórúkọ Jésù Olùgbàlà, bí ayé ṣe fẹ́ kó rí fún ọ kò ní rí bẹ́ẹ̀. Ohun ènìyàn ò ní borí rẹ, ohun Ọlọ́run ni ó borí. Ní orúkọ Jésù, ohun tọ́lọ́run ti sọ nípa rẹ yóò wá sí ìmúṣẹ. Àlá rẹ yóò ṣẹ lọ́jọ́ òní, bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí. Lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Reverend Paul Olúwapánmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rètínú bus stop, Ìlúgùn, Kéńtà, Ìdíàbà. Kí àlàáfíà àti oore Ọlọ́run kó wà lórí ayé yín lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín.